Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, special request from show. We want to play a game. Àwọn orin tá a máa ń kọ ní primary school gbà yẹn. Guys will sing their own, ladies will sing their own. I will start from the guys. I will sing Lábẹ́ igi òròǹbó òròǹbó níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá lábẹ́. DJ, please give me amapiano, amapiano, amapiano beats, abeg. Amapiano beats. Ladies and guys want to tag and amapiano, amapiano beats, abeg. Ìfẹ́ lover boy, a máa gbowó bounty lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí bẹ́ẹ̀. African Fẹ́mi Adébáyọ̀. Amapiano beats, abeg. Ladies, are you ready? Ladies, are you ready? If you're ready, make some motherfucking noise! My guys, are you ready? Gaji, Officer Gaji, are you ready? If you are ready, make some noise. I'm waiting for that. Now only film they do something tonight, so they regular. Thank you. Let's go. All right. Fully Afro will be starting for the guys. Ladies, get set, get set, get set. Ladies and gentlemen, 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 ladies and gentlemen, gentlemen, gentlemen. Iṣẹ́ fẹ́rẹ̀ lónìí mo pé ẹ̀yìn ẹlẹ́gbẹ́ wa, ẹ jẹ́ ká mú àkàgbàdúrà sí bàbá wa tó pa wá mọ́. Ladies, you are the representative. Who is singing for you? Who is singing? Hey, let's go.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Are you feeling the Are you going? Are you sleeping? Are you going? Are you sleeping? Let's go. Ọwọ́, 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 ọwọ́. Iṣẹ́ ọ̀sẹ̀, iṣẹ́ ilẹ̀. What you say? What you say? Òṣìṣẹ́.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605. Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.